Olùkọ́ iléèwé dèrò kóòtù, wọn ló na ọmọ ọdún 9 bíi kíkú bíi yíyẹ. Olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Westgate Land Imperial, Adẹ̀rọ̀nkẹ́ Mákindè, ẹni ọdún 35, ni wọ́n ti wọ́ lọ ilé-ẹjọ́ báyìí o, fẹ̀sùn pé ó lu ọmọ ọdún 9 kan, Oyinkanṣọ́lá Káyọ̀dé, tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún bí ẹni lu bàrà, látàrí pé ọmọ náà ń ṣeré lákòókò tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ló bá wọ́ ọ mọ́ra, ó sì fi pankẹ́rẹ́ dára sí i lára. Nígbà tọmọ ọ̀hún délé ni wọ́n ló ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fáwọn òbí ẹ̀. Bí ilẹ̀ ọjọ́ kejì ṣe mọ́ làwọn òbí náà gba iléèwé ọ̀hún lọ láti lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà létí. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, níṣẹ́ lolùkọ́ yìí bá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kòbákùngbé pẹ̀lú àwọn òbí Oyinkanṣọ́lá ń làwọn náà bá gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fẹjọ́ ẹ̀sùn. Lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023 tá a wà yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tó wà ní ojúlé kìíní ládùúgbò Ọ̀kẹ́sànyà ní Pápá Àjàó nílùú Mushin, ìpínlẹ̀ Èkó. Agbèfọ́ba Ajayi Kẹ́hìndé sọ fún ilé-ẹjọ́ pé arábìnrin Adẹ̀rọ̀nkẹ́ tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ lábẹ́ òfin. Ìwà tí afurasí náà hù sì lòdì sófin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó ti ọdún 2015, léyìí tí ìjìyà ńlá sì wà fún ẹni tó bá hu irú ìwà bẹ́ẹ̀ lábẹ́ òfin. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí olùkọ́ náà ṣe lu ọmọ ọdún 9 yìí kò bófin mu rárá, àti pé ìjọba ti fòfin de kí olùkọ́ máa nọmọ léèwé bíi bàrà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ikúbẹ̀njẹ́ ní ìwà Adẹ̀rọ̀nkẹ́ Mákindé ni wọ́n fẹ̀sùn kàn pé ó na ọmọ akẹ́kọ̀ọ́ kan, Oyíndàmọ́lá Káyọ̀dé, ọmọ ọdún 9, léyìí tó lòdì sófin ìpínlẹ̀ Èkó ọdún 2015. Ó wáá béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ó jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án àbí kò jẹ̀bi. Nínú ọ̀rọ̀ olùjẹ́jọ́ níwájú adájọ́, ó ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà rárá. Ó rọ ilé-ẹjọ́ kí wọ́n fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fóun, tí onídàájọ́ sì gba àwọn ẹ̀bẹ̀ rẹ̀ wọlé. Lẹ́yìn èyí ni adájọ́ ní kó lọ́ọ́ san 500 náírà pẹ̀lú onídùúró méjì gẹ́gẹ́ bí owó bẹ́ẹ̀lì rẹ̀. Lẹ́yìn rẹ̀ ni ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.